Kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé níbi lẹ́tí láǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV yìí. Àkíwá pé àkúbí ojọjọ ṣe lọ́dọ̀ tiwa lónìí o. Ọ̀dẹ̀ òdùnbí, ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Fẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí àáfàá yìí sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, nípa àwọn tí wọ́n ń gbìyànjú láti da ojú ìrìn àjò náà bolẹ̀, àwọn tí wọ́n ń gbìyànjú láti kẹ̀yìn olórí gbogbo àwọn olórí síra wọn kí ìrìn àjò yìí kó má bàa ṣeé ṣe. Àwọn mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn kí a lè mọ kí la fẹ́ ṣe, kí ló tún kàn. Mo sọ fún yín ní kòpẹ́kòpẹ́ yìí, mo ní ìkùnà tá a ní lọ́dún tó kọjá kò túmọ̀ sí pé a ti kùnà pátápátá, àbí? Àti wípé kí ni ìkùnà tá a ní, ó túmọ̀ sí pé ká mọ bá a tún máa túnra mú ni, kò ń ṣe pé ká wá sọ pé a ti kùnà ká wá jáwọ́ ń bẹ̀. Mo sọ nínú fídíò tí mo ṣe kọjá yìí, mo ní tá a bá kọ̀ tàbí tá a dẹ̀yìn tá ò ṣe Yorùbá Nation yìí mọ́, kọ́lọ̀ má jẹ́ ká rí ibi ni, torí ewu tó wà nínú pé ká dáwọ́ dúró nísìn ó le ju ìta tí ń rí sẹ́yìn lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ ohun tí àáfàá yìí sọ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, nípa ọ̀rọ̀ Bàbá Akíntóyè, nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Màmá Onítìrí àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ kẹ́ ẹ lọ́wọ́ lọ gbọ́ ohun tí wọ́n sọ nípa wọn. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́ wọn.
Kí ló sì gan tá a bá mọ ibi tá a ti ń bọ̀ sí àárín ibi tá a dé ni. Ọ̀rọ̀ Yorùbá Nation ti wá, ó ti wá di ọ̀rọ̀ iyọ̀ àtàtà. Gbogbo ibi tí Ọlọ́run ti sọ̀rọ̀ ẹni tó bá ń purọ́ nínú Àlùkùránì, èpè lọ́lọ́run gbé òpùrọ́ sẹ́nà ó. Wáyé táwọn èèyàn ọmọ tàn wá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣáájú ọmọ kékeré ni àbá àmọ́ tá ń ṣe tí wọ́n wá máa tàn wá. Ọlọ́run bá gbogbo tọ́lọ́run tó ti sọ̀rọ̀ àwọn òpùrọ́, la'natullahi alal kasibina, ó ń gbé àwọn òpùrọ́ ṣépè ní. Kí ló dé? Ẹ wá fẹ́ kọ ẹkọ ẹ̀yin olóyè Sunday Igboho, ẹkọ sí Onítìrí, ẹkọ ẹ̀yin Onítìrí, ẹkọ sí bàbá. Àwọn kan wá wọ̀ láàrin wọ́n rojú olóyè fún Onítìrí wọ́n láyìídá, wọ́n ro títí Onítìrí fọlóyè láyìídá, wọ́n ro ti bàbá Akíntóyè fún Onítìrí láyìídá. Ẹ wá ń dá wàhálà lẹ̀. Níbo la ti ń bọ̀, níbo la ń lọ táàrọ̀ kọ̀? Kí ló pilẹ̀ gbogbo lẹ̀? Kí ló pilẹ̀ gbogbo wàhálà yìí? Ṣé bá a ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation lélẹ́yìí? Ṣé bá a ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí? Ah, kí ló dé? Ṣùgbọ́n èmi fẹ́ di bàbá, mo fẹ́ kí bàbá wa, bàbá Bánjí Akíntóyè, bàbá wa Professor Bánjí Akíntóyè, tí wọ́n jẹ́ olórí gbogbo wa pátá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, táwa sì gbà fún, kí wọ́n jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ pé 2023 yìí, nígbà táwa ti rí Yorùbá Nation gbà ní 2022, 2023 tá a mú yìí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ká dìbò fún Tinubu, kí wọ́n jẹ́ ká mọ̀. Èmi máa fẹ́ kéèyàn ọ̀nà tán. Tó bá sì jẹ́ pé Yorùbá Nation náà ni wọ́n fẹ́ ká gbà kí Tinubu kó tó di pé a ṣe election, kí wọ́n jẹ́ ká mọ̀, kí wọ́n nà tán fún wa, kí wọ́n nà tán fún wa, kí wọ́n nà tán fún wa. Ẹ mọ iye gbọ́ àwọn tá à ń sojú ní 60 million plus ọmọ Yorùbá òní gbogbo wọn sojú náà. Ọlọ́run kan fi wá sí aṣojú ni. Àwọn tí wọ́n gbé jù wá ló ń bẹ, àwọn tí wọ́n ní làákàyè jù wá ló ń bẹ, àwọn tó pọlọ wọ́n pé jù tiwa ló ń bẹ, àwọn tí wọ́n mọ núrò jù wá ló ń bẹ. Báwo náà ṣe àmọ́ tá a fẹ́ sọ fáwọn èèyàn wa mọ́, àmọ́ tá a fẹ́ wí mọ́? Gẹ́gẹ́ bí àfọ àtàwọn tí gbogbo èèyàn bá ti ń parọ́, ṣé èmi gbọ́dọ̀ máa parọ́ fáwọn èèyàn wa? Reason yẹn tẹ́ ẹ̀ fi rí mi kí n máa jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation, because I don't know what to say. Ṣé mo kí mo fẹ́ wí fún wọn? Ṣé kí n máa parọ́ fún wọn ni pé ẹ má worry, afẹ́ tó gbà, afẹ́ tó gbà? Kí ni gbogbo yẹn? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leaders fún wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti gbójú jáde, gbogbo ayé ti mọ̀ wá. Àáfàá Yorùbá Nation ni wọ́n ń pè mí. Bí mo lọ bí àáfàá Yorùbá Nation, bí mo lọ àáfàá Yorùbá Nation. Kódà mo gbé content mi kalẹ̀, still náà wọ́n ń pè mí láàfáà Yorùbá Nation. Ó túmọ̀ sí pé wọ́n ti fún wa ní sticker. So far tẹ́lẹ̀ ti fún wa ní sticker Yorùbá Nation, àwa náà ti gbà á. Mi lè deny pé mi ṣe àáfàá Yorùbá Nation. Ìwọ tó bá fẹ́ kú ní kó lọ para rẹ, lọ bẹ́ sókun. Tókun àbá gbà ọ́, lọ bẹ́ sọ́sà. I still remain àáfàá Yorùbá Nation.
And by God's grace, we are going to achieve our aim and objectives. Ẹ sọ fún wa, bàbá Bánjí Akíntóyè, gẹ́gẹ́ bí aṣáájú, torí pé olóyè Sunday Igboho wọ́n ti fi sáàrin olóyè ọmọ tó fẹ́ ṣe mọ́. Bí wájú ni kólóyè Sunday Igboho lọ ní kọ̀mọ̀, bẹ́yìn lọ́yẹ kọ́ lọ ní kọ̀mọ̀. Kí lẹ fẹ́ kẹ́ni ẹni ẹlẹ́ni ó ṣe nínú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí? Olóyè Sunday Igboho lẹ́bi rárá. Kẹ́ni kékeré kọ́ mọ́ blame olóyè Sunday Igboho, ẹ mọ́ blame Mọ́jàsọ́lá. Ẹ̀yìn ò ṣe lọ, iwájú ò ṣe lọ, ọfi ọmọ ọlọ́mọ sáàrin. Kí la fẹ́ kó ṣe? Bàbá Bánjí Akíntóyè, you are still remaining our leader so far. Àti ẹtì inú mi ti ẹ̀dùn pé resign kúrò nínú ìlànà, torí pé ẹni tó bá máa jẹ́ aṣáájú fún gbogbo ọmọ alẹ́, ọmọ Yorùbá, 60 million plus ọmọ Yorùbá, kò gbọ́dọ̀ belong sí ẹgbẹ́ kankan. Ó gbọ́dọ̀ belong sí gbogbo ẹgbẹ́, ó gbọ́dọ̀ belong sí gbogbo ẹgbẹ́. Ẹ̀yin ni bàbá gbogbo ẹgbẹ́, ẹ̀yin ni bàbá ìlànà, ẹ̀yin ni bàbá mílíọ̀n, ẹ̀yin ni bàbá ìṣọ̀kan and all other groups. Nígbà tí ẹ ti wá tẹ́ ti resign, tẹ́ ti remain our leader, ṣé Tinubu ni ká dìbò fún ni, àbí ká sì gbọ́kànlé pé a fẹ́ gba, a máa gba Yorùbá Nation wa ní 2023, àbí ká sì máa ṣiṣẹ́ lọ? Ẹ lè fún wa lésì báyìí, ẹ fún wa ní ìdáhùn, ẹ sọ̀rọ̀, afẹ́ mọ̀ ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Á tún máa pa lọ́jọ́ mi ọjọ́ rẹ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.